Jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV pé ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ìpínlẹ̀ Ògùn tíátíá níbi táwa wà yìí, pàápàá jùlọ ní olúùlú ìpínlẹ̀ Ògùn tí ń ṣe ìlú Abẹ́òkúta, níbi tá a wà yìí náà ní ìròyìn tí wà. Wọ́n ní láti ilé la ti ń kẹsàn-án ròde, ilé náà láti mú ìròyìn lákòókò yìí, níbi tí mo ti rí àwọn ìyálájẹ́, babalájẹ́, ìyálọ́jà, babalọ́jà, eléyìí tó yẹ pé òwò táwọn dì mú náà ni òwò ṣíṣe aṣọ àdìrẹ àti títà rẹ̀. Wọ́n mà ti sọ̀rọ̀ sókè o. Ta ni wọ́n bá sọ̀rọ̀ gan? Wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Gómìnà Adeleke, ó sọ ní ọjọ́ Ìṣẹ́gun nínú fọ́nrán kan eléyìí tó jáde tó gba orí ẹ̀rọ ayélujára bíi ilé orí wípé wọ́n Mr Gómìnà, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n bá wí yẹn o, Adeleke, sórí tó sọ òun mọ́ pè wá lólè, àìṣe olè. Sórí ọ̀rọ̀ rẹ tó sọ òun rí fáàsì rẹ̀ sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́, dá a padà. Owó ti bí.
Owó bàbá kínní kan.
Owó ti bí ni ó dá a padà. Àwọn aládìrẹ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní tó bí ọ̀rọ̀ yóò ju wípé wọ́n ní níbi ọjọ́ mélòó kan bíi ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí ní ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Fẹ́mi Gbàjàbíàmílà, olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ, ló ṣe àbẹ̀wò ìyẹn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pé ǹlẹ́ ń bẹ̀ wò ó. Ló bá ní ọ̀dà o, wọ́n ní níṣe ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lòun náà bá bọ́ọ̀nù lé, ló bá gbé àpò eléyìí tó yẹ pé kìkìdá aṣọ àdìrẹ ló wà nù rẹ̀, ló bá fi ta Gbàjàbíàmílà lọ́rẹ pé tó torí pé wá kí mi o, gba aṣọ àdìrẹ sọ wá rí àdìrẹ eléyìí tí mo gbé fún ọ yìí, ó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun tíatíá tá a wà yìí. Nígbà náà bó ṣe ń sọ fún Gbàjàbíàmílà, ìyẹn bí gómìnà Adeleke ṣe ń sọ wípé Gbàjàbíàmílà wá dáhùn pé ah, mo rò pé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń ṣe aṣọ àdìrẹ ni. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wá dáhùn pé rárá o, rárá rárá, àwọn ará ìpínlẹ̀ Ògùn jí gbé mi wọ́n tó lẹ̀.
lọ́wọ́ Lọ́wọ́ Ọ̀ṣun.
Wọ́n tó lẹ̀. Wọ́n láwọn ìpínlẹ̀ Ògùn, wọ́n ní ẹ̀rí, wọ́n ní ṣe ni wọ́n jí gbé. Ó ní ohun tó ṣẹlẹ̀ ní pé àwọn Ògùn wọ́n wá sí ìlú Ẹdẹ tí í ṣe ìlú tòun. Wọ́n ní ṣẹ̀sì mọ̀ pé Ẹdẹ sí Òṣogbo kò ju ìrìn àjò bíi ìṣẹ́jú 15 lọ bẹ́ẹ̀ yẹn bá fẹ́ wa ọkọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí gómìnà ṣe ṣàlàyé, ìyẹn gómìnà Adeleke bó ṣe ṣàlàyé fún Gbàjàbíàmílà wípé ṣùgbọ́n nígbà tó ti jẹ́ pé ìpínlẹ̀ Ògùn náà ara ilẹ̀ Yorùbá ló wà, òun ò bínú o, kódà òun ò fapá dáná, òun kàn fẹ́ kí ó gbóríyìn fún wọn lọ́sùn ni pé tó àwọn Ọ̀ṣun náà o, wọ́n ń ṣe aṣọ àdìrẹ tó dúró déédéé. Ẹ̀wọ́ ọ̀rọ̀ yẹn pọ̀. Eléyìí ló wá mú àwọn ìyálájẹ́, bàbálájẹ́ tó jẹ́ pé iṣẹ́ ṣíṣe aṣọ àdìrẹ àti títà rẹ̀ làwọn yàn láàyò ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta, tó jẹ́ pé ọjà àtòkú ni wọ́n fi ṣe ibùjókòó, ni wọ́n bá pe gbogbo oníròyìn pé ẹyẹ oníròyìn, ẹ wá o, ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wa lọ́jọ́ òní gangan ló ṣẹlẹ̀ o, ẹ wá gbọ́n táwa náà fẹ́ sọ o. Ṣe rí irú ọ̀rọ̀ tí gómìnà Adeleke sọ, ẹ sọ fún un pé kó padà kó kó jẹ àfẹ́ gbọ́. Báwo ló ṣe máa ní pẹ́pẹ́sẹ́ Ọ̀ṣun ni wọ́n ti máa ṣọ àdìrẹ wọn? Kódà abirùn, afọ́jú, èdèrìn, ọ̀dẹ̀, òpònú èèyàn gan mọ̀ pé ìlú Abẹ́òkúta ni wọ́n ti ń ṣe aṣọ àdìrẹ. Ẹ̀wọ́ ọ̀rọ̀ yìí pọ̀. Nígbà tí wọ́n ní ẹni tó jẹ́ ìyálọ́jà ọjà Kẹ́ńtà àdìrẹ market náà, ìyẹn ní Ìtòkú, Àlàyájà Sadiat Àkámọ́, àwọn náà sọ̀rọ̀ pé wọ́n ní bọ́mọdé ò bá bá tàn á bá àròbá, àròbá sì ló bá bá àtàn ní àròbá táwọn bá jẹ́ kó di mímọ̀ yìí pé aṣọ àdìrẹ o, ilẹ̀ Ẹ̀gbá ni wọ́n ti ń dì í, kò sì sí níbò míì. Kódà àwọn ìlú míì tó bá dì í, wọ́n yá a lò ní. Àwọn òní wọ́n jí gbé, àwọn gbọ̀n ló sọ pé wọ́n jí gbé, wọ́n yá a lò ní. Wọ́n ní nítorí ìdí èyí, nítorí pé jẹ́ ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá àtàtà tó sì jẹ́ ọmọlúàbí, ó gbọ́dọ̀ máa gbékalẹ̀ ọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ níta gbangba. Wọ́n nítorí irú ọ̀rọ̀ tí gómìnà sọ yìí, gómìnà ọyọ́sà, etí yín mélòó? Wọ́n ní kẹ́ ẹ rìfáàsì ọ̀rọ̀ yín, kẹ́ ẹ sọ pé ẹ sọ bẹ́ẹ̀ mọ́, ẹ ti kó o jẹ. Ìyẹn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láàsì, tẹ́ ẹ sọ fún Gbàjàbíàmílà wípé àwọn Ògùn wọ́n wá jí aṣọ àdìrẹ gbé ní ṣíṣe lọ́sùn ni. Wọ́n ní Ògùn lórí ọwọ́ ìròyìn ẹ̀pọ̀ tí wọ́n sáré bọ̀ èmi kú ọmọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹgbẹ́ múròyìn eléyìí wá láti inú ìwé ìròyìn Punch lèmi náà ti rí níbi tí ó ti wá láti ìpínlẹ̀ Èkó, Èkó Lagos arúmisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Wọ́n ní adájọ́ Rahman Oshodi, ẹ ti mọ̀, eléyìí tó fi ilé ẹjọ́ eléyìí tó ń rí sí ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ àti làásìgbò inú ilé tó ń rí sí ní ìlú Ìkẹjà. Wọ́n ní ó mà ti ní kí arákùnrin kan.
Bàbá kan eléyìí tí wọ́n pè ní àgbàlagbà tí wọ́n tún jẹ́ àgbẹ̀, ẹni ọdún 61, 61 years ní bàbá ọ̀hún. Wọ́n porúkọ bàbá ọ̀hún Báyọ̀mí Abraham ni wọ́n porúkọ bàbá ọ̀hún. Wọ́n ti ní kí bàbá lọ lo ẹ̀wọ̀n ọdún 14 lọ́gbà ẹ̀wọ̀n o, kí wọ́n fi kún ọjọ́ orí wọn. Ọlọ́run ṣàánú wa. Wọ́n ní ẹ̀ṣẹ̀ wo ni bàbá yìí ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ tí bàbá náà ṣẹ̀ ni pé wọ́n mà ní bàbá wùwà kò tó ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ bíbí inú rẹ̀, ọmọ léńjẹ léńjẹ, ọmọ ọdún 15, ọmọbìnrin. Adájọ́ ló wá ní sórí gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ ìfipábánilò, ẹ̀ṣẹ̀ ìwọlé sọmọ ọlọ́mọ lára. Ìwọ bàbá tó jẹ́ kó yẹ pé ìwọ ló yẹ kó o máa dáàbò bo ọmọ yìí, kó o máa jẹ́ atọ́nà rẹ̀, ìwọ náà ló tún wá mú ọmọ lọ sí níṣe tí ò tọ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ láti ọdún 2022, tó sì jẹ́ pé àtìgbà náà ni wọ́n ti ń wá ọ̀rọ̀ yẹn, ni wọ́n ń wọ́ ọlọ́tún wọ́ lọ́sì, wọ́ ọlọ́tún wọ́ lọ́sì, kó tó di pé wọ́n ní wọ́n mú bàbá náà, wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ ní inú oṣù kejì ọdún 2024, ìyẹn ọdún tó kọjá, lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà. Ẹni olùfisùn rẹ̀ nílé ẹjọ́, Omidan Bukola Ọ̀kẹ́owó, ló fi tó ilé ẹjọ́ létí pé arákùnrin yìí, ìyẹn bàbá yìí, Abraham, ó ti bẹ̀bẹ̀ lọ́nà kan tàbí lọ́nà míì, ó sì àti ṣe àwọn nǹkan kan tó ti bẹ̀bẹ̀, tó ti ní à òun ò jẹ̀bi, ẹ ó jẹ̀bi. Wọ́n sì àti ń wọ́ ọ̀rọ̀ yẹn níwájú adájọ́. Ẹ wo ọ̀rọ̀ náà pọ̀, ó pọ̀. Adájọ́ ṣáà ti ní kí bàbá kó lọ máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n fódìdí ọdún 14 kí wọ́n fi kọjú orí wọn fún ẹ̀ṣẹ̀ fipá bá ọmọ bíbí inú wọn lò pọ̀, ọmọ ọdún 15.
Ìyẹn lágbára.
Fi eléyìí ṣe lọ ní àkókò yìí nípa ilé alájà méjì kan eléyìí tó ṣe bẹ́ẹ̀ dàwó ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ti sọ di mímọ̀ nínú ìròyìn lákòókò yìí wípé àwọn ará àwọn mẹ́ta kan tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ni wọ́n ti rí nínú ilé náà báyìí eléyìí tó dàwó. Wọ́n pe orúkọ ọmọkùnrin kékeré ọ̀hún ní ọmọ ọdún 16, Malik, àti èyí tó jẹ́ àbúrò rẹ̀ obìnrin, Àmẹ́wá. Wọ́n tún wá ní ẹni tó jẹ́ bíi ọ̀nkù wọn, ìyẹn bàbá àgbàlagbà ẹni ọdún 73, wọ́n ní àwọn náà ti wà lára àwọn tí wọ́n rí. Ẹ̀wọ̀ kọ́nà wọn bá ṣàánú wa ni, ìyẹn nínú ilé àkọ́kọ́ ọ̀hún. Bó tẹ̀ jẹ́ pé ilé àkọ́kọ́ ọ̀hún, wọ́n ní mọ̀lẹ́bí bàbá náà ló ní, bàbá olóògbé àgbàlagbà yìí, wọ́n ní mọ̀lẹ́bí rẹ̀ ló ní, tó sì jẹ́ pé ilé mọ̀lẹ́bí rẹ̀ òun ò sí Nàìjíríà. Àwọn tó ń gbé lágbègbè náà sọ wípé ilé náà ti ń jùkò, ó ti ń ṣe bíi pé ó fẹ́ wó náà láti bí ijọ́ mélòó kan. Ojú òní tì wá. Ẹ̀wọ̀ eléyìí náà láti máa ṣe lọ fún ti àkókò yá. Dúpẹ́ níbi gbogbo tẹ̀ tí wò wá. Ẹ má gbàgbé láti share rẹ̀, ẹ comment, ẹ bá wa share rẹ̀, ẹ sì má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olórí Ẹwà Adé TV. Ojú tẹ̀ fún wòwò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wò nídìí. Títí dìgbà míì tá àtijọ́ fayọ̀ pàdé, Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ tèmi, olórí láàfin. Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Ẹ má gbàgbé láti subscribe.